Mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí igi ìgalà yìí ta wá ó pọ̀ jù pé tá a látakò ọba fún láti bí dèdò àtakùn dádó Yorùbá máa dúró àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ á fi Yorùbá bọ́ lóko ẹrú. So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọ́mọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ yín, mi dẹ̀ ní dalẹ̀. Èmi rèé. Ẹ mọ̀ dùn gbogbo olúmọ̀ sí ẹ gẹlẹ́ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà, ọmọ Ọ̀yọ́ ni mi là ni mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bá mọ̀ ń bọ̀ sí, mọ̀ ń bọ̀ nulẹ̀. Mọ̀ bẹ́ẹ̀ mọ̀ èèyàn ọmọ Yorùbá mọ̀ fòyà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Ẹ òfin iṣẹ́ ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi, ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀ yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mi, ẹ̀ san 20 billion ni ẹ̀ san owó mi, ẹ̀ san ẹ̀ ní san kí ni ẹ̀ san 20 billion. Ẹ̀ mọ́ da.